Everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi ń ṣe olórí burúkú èèyàn. Ogun tó bá wà ńlẹ̀, mi kì í bá wọn forí kò. Mo ti warn Gabriel títí. You don't understand. Case òun àti Muyideen kò kàn mí. Ìtẹ́mi gan bá pò nínú ilé mi, ó jù yẹn lọ. Àbí bí mo fẹ́ sọ, tí mo bá pò nínú ayé, ó jù yẹn lọ. Àbí wò sí Nàìjíríà, ó rí iye tó ń ra oúnjẹ Nàìjíríà. So èmi ò rí nǹkan fowó ṣe. Àbí then èèyàn kan sọ fún mi pé I don't need to explain to him. Ṣẹ́rí, I am not doing fracas. Like I said, ó jẹ́ ọmọ tí mo fẹ́ràn. Ẹni tó bá dúró fún yàn nígbà ṣòro, èèyàn ni o. Tí Mr. Stanley bá wà, béèyàn ṣe máa díjú bàjà ó yàtọ̀ sí béèyàn ṣe máa bá ẹni tó jẹ́ ọ̀tá jà o. Ẹni mi need àti explain fún ẹ̀yin tẹ́ni mi need àti explain fún yìí. Ah, call yìí wà very important. Kò dẹ̀ connect. Call yìí ò dẹ̀ connect, kò dẹ̀ connect. Ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, mò ń bọ̀, ẹ jọ̀ọ́. Network yẹn bad gan, kò connect. Ẹ̀yin tẹ́ ní mi ò ní ìdá tí explain fún. Ẹ lọ ńkú, ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ send message sí mi. Network ibi tí mo wà yìí, ó bad gan gan ni. Ṣé máa mú mi? Mo ń bọ̀. Yàyà, ẹ̀yin tẹ́ ní mi need àti explain fún, ẹ̀yin tẹ́ ní mi need àti explain fún yín, ṣe rí gbogbo yín, mi mọ bẹ́ẹ̀ máa ń ṣe o. Uncle, ẹ jọ̀ọ́, ẹ text mi sir, ẹ text mi sir. Ok, àǹtí Bísí, mo ti rí, mo ti rí. Ṣẹ́ẹ̀ṣì ń rí mi ṣá? Ṣẹ́ẹ̀ṣì ń rí mi wò? Yàyà, èèyàn kan ní we dey here gidigba, we can hear you loud and clear. Okay. Owó ẹ̀yẹ Ọláyínká, if you are telling me to leave her alone, but I dey your back all the time, Yeye Measure of Life, please leave her alone. You did not, you are not for me, you are my enemy if you tell me to leave her alone. Hello, uncle. Sir, kí lẹ sọ? Bẹ́ẹ̀ ni sir, òun náà ni mo ṣe ń ṣe explanation ara mi. Ẹ join show mi, ẹ join show mi sir, then ẹ text mi anything, ẹ text mi. Ẹ Yàyà Gàmbàrí, for the fact that ó wá drag mi, ó máa jẹ́ kí n bínú sí ẹ gan, ó máa jẹ́ kí n bínú sí ẹ gan. Owó ẹ̀yẹ Ọláyínká, you said me Yeye Measure of Life, leave who alone? Who should I leave alone? So I should not explain myself, I should keep quiet, àbí kán wá máa fà mí sí nǹkan tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀. Ṣe máa ń ronú kẹ́ tó sọ̀rọ̀ ṣá? Ṣọ́pọ̀lọpọ̀ yín máa ń ro ọpọlọ ṣá kẹ́ tó sọ̀rọ̀? I should leave who alone? I should leave who alone? I should leave who alone? Ẹ mọ̀ pé èmi láyè, mo ní ayé, mo dẹ̀ ti fi wo, mo ti hustle gan lé ayé mi, mo ti hustle gan. Máa wá jẹ́ kí àwọn tí ò ṣiṣẹ́ owó rí kán wá drag mi sínú mess wọn. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ wá sọ nísìn, téèyàn kan bá wá purọ́ ọmọ mi gan pé ó fẹ́ bà tèèyàn jẹ́, àbọ̀n fẹ́ dá fracas àwọn Christian versus Muslim sílẹ̀, tó bá wá bá ẹ mọ cases wọn máa ń gbé bá mi ni. Tí mi ò bá rí evidence, mi kì í dá sọ̀rọ̀ tí ò kàn mí. Ẹ lè rí Lizzy Anjorin láì tí n bá ti rí evidence, mi ò tiẹ̀ ń gbọ́rọ̀ lọ́rọ̀ wá, kò kàn mí. Ní kí n má dá wọn, má dá ta ni lóhùn.
Àbí ẹ̀yin tẹ́ máa ní kó má dáhùn yẹn, ẹni èṣù dẹ̀ ló pọ̀ nù yín, because ẹ̀yin lẹ lọ set iṣẹ́ yẹn, torí ẹ mọ̀ pé tẹ́ni yóò bá dáhùn, àṣírí ò ní tú. Tí ò bá sí pé ẹ ya wèrè, orí yín ti burú. Yàyà Gàmbàrí purọ́ mọ́ mi lójú ayé mi. Tí ò bá sí social media tó dà wá pọ̀, ṣé tí Gàmbàrí bá rí mi real life, ṣé Gàmbàrí ò lè gbójú sókè wò mí? Tó bá gbèrú case ẹ̀ ń gan wá bá Yàyà Gàmbàrí, Yàyà Gàmbàrí á sọ pé mi ò lè ṣe. Ẹ̀ẹ̀mẹ́ni tẹ́ ń sọ ni ó máa ní mi ò lè ṣe, mi ò lè lọ sọ. Kéèyàn ọwọ́ mi ṣùṣù kó ní mo fún Muyideen ní 250. Kí ló kàn mí pẹ̀lú Muyideen? Kí ló kàn mí pẹ̀lú Àgbàlá Gabriel? Wá gbọ́ nǹkan tó sọ o. Uncle, please, ẹ bá mi type ẹ, mi ò lè gbọ́. Tí n bá gbọ́, ó máa hàn nínú speaker. Mo dẹ̀ fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ síbi, mi ì fẹ́ gbọ́. Àfi tẹ́ bá allow mi pé kí n gbọ́ nínú speaker ló kù. Ẹ jọ̀ọ́, bá mi text ẹ, very urgent, sir. Màmá kẹsẹ̀ ti dànù. Kódà ẹ máa ń ṣi èrè gan, ẹ máa ń ṣi èrè gan. Kí n dákẹ́ àbí olórí burúkú ṣọ̀pọ̀ kéku yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ṣiṣẹ́ owó rílé ayé yín o. Olórí burúkú yín under comment section, tó bá bu yín lásán, ara màmá ní nìkan máa ti sọ ẹni tó ń fa orúkọ ẹ̀ ń bí. Kí ló ẹ fẹ́? Ẹ mọ̀ pé wọ́n fẹ́ da both Christian and Muslim, wọ́n fẹ́ da lé mi lórí ni. So kí n dákẹ́. Èmi mi ò rí Muyideen rí, mi rí Gabriel láyé, mi ò dá sọ̀rọ̀ wọn rí. Lẹ́yìn ìjọ tí mo ti rí nǹkan tó ń bọ̀, tí mo wọ́n nu the other one ẹ pé ah, báyìí báyìí báyìí, mi ò mo dẹ̀ ti rí pé gbogbo wọn tún dá lé mi lórí. Èmi mọ̀ pé kété ló ń ṣe gbogbo iṣẹ́ yìí. Ẹ̀yin náà ẹ máa gbọ́, ẹ máa gbọ́ fúnra yín.
Wọ́n lẹ́yìn ti try lórí ọ̀rọ̀ Muyideen nìyí o. Níbi tọ́lọ̀ fún yín tẹ́ ṣe dé yẹn, ẹjọ́ màmí ní Anjorin, ẹjọ́ tó lọ, ẹ withdraw, ẹ withdraw.
I want you to provide me evidence of where I have supported Muyideen or Agbala Gabriel. I challenged you. Yàyà, mo challenge ẹ lórí pé mò ń bẹ ṣeré. Tó bá yẹ pé mo perceive ẹ bí ọ̀tá mi ni, màmá wọn ẹ lé pé àtàdàbí ni, but no, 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 mi kì í ṣe bẹ́ẹ̀. Despite àpò ṣẹ̀mí, màá sì fún ẹ ní benefit of doubt. Màá fún ẹ ní benefit of doubt. Torí tó bá jẹ́ ọjọ́ kan àbọ́jọ́ méjì, mo ti fi root fún ẹ rí, ìwọ náà ti fi root fún mi rí. So mi ní treat ẹ bí ọ̀tá mi. But for you láti ní audacity láti pe orúkọ mi sírú nǹkan báyìí, o fẹ́ subject mi sí bully, o fẹ́ pa mí fọ́mọ mi, àbó fẹ́ pa àwọn ọmọ mi, àbó fẹ́ baṣẹ́ ọwọ́ mi jẹ́. Èlò náà lè gbé fún ẹ? Kí náà fún ẹ tí ìwọ ò rò wípé ọmọlúàbí ó ju owó lọ? Bọ̀dá Sunday Ẹ̀pàgbò àtijọ́ ní misunderstanding rí. Ọjọ́ tí bọ̀dá Sunday Ẹ̀pàgbò jẹ́ ọ̀dọ̀ mi, láti gbà yẹn, bọ̀dá, wàláì, bọ̀dá yẹn respect mi pé Lizzy, ah, ìyá mi, àǹtí mi Lizzy. Bọ̀dá yẹn bẹ̀rẹ̀ sí ní respect pé ẹ́ ó wá dẹ̀ wá sórí social media, wá dẹ̀ ṣe fúru oyún tí ò lè mọ pé ó jẹ́ nǹkan kan gan. Ó mọ mi ni. Èmi sọ fún àwọn èèyàn, ẹ má dáwó mọ́. Tó bá dáwó fún anybody, wàá gbé nínú ogun wọn. Ṣé torí ẹ̀ náà ṣe lọ fún ẹ nìkan, àbí torí ẹ̀ náà ṣe lọ gbé sórí ìbá ẹ? Bí ká ní pé mi sponsor ẹ Muyideen. I know the spiritual consequence of supporting Muyideen or Gabriel, so I won't support any one of them. Ọjọ́ tí mo ti ní ogún bí Gabriel ò fọjọ́ kan support mi, ó padà ń gba owó lọ́wọ́ ẹni tó ń fogun jà wá ni. Ọjọ́ tí mo ti ń ja ogun mi níbí, mi ò rí Muyideen rí, mo ò rí Muyideen rí láyé mi. I only root for people that can root for me. I only help people that can help me back. Kò necessary kó jẹ́ owó, ó lè jẹ́ loyalty. I'm okay, I'm fine. Àwọn olórí burúkú kan tó dẹ̀ set ẹ up ń sìn, tó lọ set ẹ, because ìwọ náà set up, wọ́n fẹ́ kó tẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ràn ẹ. Wọ́n wá sọ pé no answer, no answer. Olórí burúkú wọn, wọ́n mọ̀ pé tí n bá ti sọ̀rọ̀, wọn ò ní lè carry out plan tó fẹ́ ṣe. Ìwọ náà máa gbọ́ rẹ̀.
Dúró, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bá yín ní di anything, ẹ jọ̀ọ́.
Abo ya wèrè ni? Ṣó bá mi di anything rí ni? Yàyà Gàmbàrí, abo ṣí èrè ni?
Oníyà ẹ̀ nílé náà, ṣé màmá àwọn ọmọ mi pé màmá ẹ̀ rí ni? Orí mi nídìí ẹni tí ń rí. Ó máa wà ga ọ. Ah, ayé Yorùbá máa ti bàjẹ́ o, ó máa ti tán fún Yorùbá o. Ayé Yorùbá ti bàjẹ́, lórí burúkú ni Yorùbá, ó ti tán fún Yorùbá. Ah, what a shame. Kọ́ má bẹ́ẹ̀ mi nídìí nǹkan kan mọ́.
Nígbà tá a ṣe investigation, tá a ṣe investigation bẹ́ẹ̀, à ń bá ọmọ yín bẹ̀, màmí.
Ẹ yàyà tí o yàyà tí o bá lè post result investigation pé o ti kọjá yẹ báyìí. Ah, mi ì dẹ́ fẹ́ bínú sọmọ yìí ṣá, mo lè wá láìka ọmọ yìí, mo love ọmọ yìí o lọ, mo dẹ̀ wà ní tight corner. Àwọn òkété, àwọn group òkété ló ń ṣe gbogbo iṣẹ́ yẹn. Mo lè wá láìka ọmọ yìí gan ṣá. Káì. Mo fẹ́ tó bá jẹ́ ọmọ mi ló ṣe nǹkan tó ṣe yìí, máa deal pẹ̀lú àwọn gan mọ̀ mí, wọn ní try ẹ̀. Yàyà, mo challenge ẹ, ibi tí mo ti support Muyideen àbí Gabriel, mo fẹ́ kó o mú jáde títí alẹ́ yìí.
Lizzy Anjorin, ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní fẹ́ ìṣubú yín. Ẹ
Èèyàn mélòó ló gbéga nígbèésí ayé ẹ̀? Ṣé wọ́n ti dúró láyé tó sọ pé ò wá ṣubú mi? So ìdúró mi ló ń wá nínú ayé, ló parọ́ báyìí mọ́ mi, irọ́ tó tó báyìí ó ń pa mọ́ mi. So amẹ̀bọ ló ń yọ, ló ń lu ọpọlọ ẹ̀. Ọlámẹ̀bọ, amẹ̀bọ ṣe bí òkété náà ló ń ṣiṣẹ́ fún àwọn Gistlover and co. Ó ní ò fẹ́ ṣubú mi, kò sí bàbá ńlá kú bàbá ńlá ẹni tó lè gbé mi ṣubú tí n bá ti wà lórí òótọ́. Kí ló ń jẹ́ ìṣubú? Ọ̀lẹ ló ń ṣubú, awáyé má ṣe rere ló ń ṣubú. Èmi tí mo destroy Esabod, tí mo destroy Gistlover, táyé òkété bàjẹ́ sí mi lọ́wọ́, èmi ò bá yín ṣe, ìwọ náà mèmí ìṣẹ̀ṣe làgbà tó bá jẹ́.
A ti ṣèdáríjì ẹ̀ṣẹ̀. Bọ́ọ̀lù ó ṣe wá lé ní ẹni tó wà nínú àhámọ́ kó mọ́ra láàánú, tí wọ́n sì rà láàánú nínú àhámọ́ tiẹ̀ tó yọ ẹ́ jáde nínú àhámọ́. Yíyọ tó yọ ẹ́, ò mọ̀rú ìtalára tó wà ní, ò mọ̀rú owó tó fi ẹ́ gbà ní. Bẹ́ẹ̀ náà ní ti Muyideen. Ọ̀nà owó yẹn ti gé, kò dọ́wọ́ Muyideen. Sọ́wọ́ tí ń dọ́wọ́ ọ̀gá tiẹ̀ tẹ́lẹ̀ ṣe dọ́wọ́ rẹ̀. Ṣé bí wọn náà pariwo ta Yàyà Gàmbàrí? Sọ̀rọ̀ ẹ o.
Ọ̀rọ̀.
Wà náà mo ṣe bí bóyá Alájà Lizzy, bóyá wọn ò dẹ orúkọ Alájà Lizzy láti jọ tí wọ́n ti sọ. Gbogbo wa la sọ pé Àgbàlá Gabriel ẹ̀ tó ṣe yẹn, ẹ̀wọ̀n ní straight. Kì í ṣe Alájà Lizzy nìkan. Ṣé o mọ̀ ẹni tó bá kàwé, tó sì mọ bí ó ṣe àdírẹ́sì ọ̀rọ̀, tó sì tún mọ analysis ṣe ọ̀rọ̀ Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ Muyideen kì í ṣe ọ̀rọ̀ kékeré. Ẹ̀yin lẹ́kùn ní kékeré. Àwọn pásítọ̀ tí wọ́n ń dájọ́ ọjọ́ kìíní, ó ti bàbá pásítọ̀ ti bẹ̀ tán, ọ̀rọ̀ tó sọ́jọ́ sí gan, mo kàn fún wọn ní àṣẹ àṣẹ bàbá ni. Bẹ́ẹ̀ yẹn ṣe parí nǹkan kan ní pásítọ̀ ti bẹ̀ tán sọ lórí ọ̀rọ̀ Muyideen. Ṣé wọ́n lè gbà fún ọmọ wọn bẹ́ẹ̀? Ṣé wọ́n lè ṣe irú oore bẹ́ẹ̀ fún ọmọ ọlọ́mọ? Ṣé kẹ́lò mi ò sọ irú ẹ̀ fún ọmọ wọn síbẹ̀ irú ẹjọ́ kan dájọ́ náà? Kò sẹ́ni tó lè gbarú ẹ. Ẹ ló kọ́lé fún Muyideen. Ẹ̀hẹ́, ṣé Muyideen wà ráyè gbénu ilé náà? Ó kọ́lé fún Muyideen. Ó máa wẹ bíríbírí tí Muyideen gbà lójoojúmọ́ ni kó tó lè jẹ́jẹ́ kan. Ṣé àwọn Muyideen wá yàtọ̀ sígbà tó wà lójú títì? Ṣé torí aṣọ tí ń wọ̀? Aṣọ ọṣẹ́ ní wọ̀, eruku wà bẹ́ẹ̀. Bó bá kọ́lé sójú títì, yóò kó eruku. Tó o bá ní ṣọ́ọ̀bù sójú títì, yóò lé eruku. Yàyà Gàmbàrí, jẹ́jẹ́ ni abó ń bẹ́ ó ń bẹ́. Ó lọ wo analysis tí Mrs. Ọbàtálá tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ Muyideen ni. Ìṣètí gbọ́dọ̀ ti pẹ́ jù, ìṣètí ìtọ́jà pé gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ rí sí ọ̀rọ̀ yẹn lóòótọ́ àti lódodo. Àbọ̀ ògbọ́ irọ́ tí wọ́n pamọ́ bàbá wa Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ yẹn. Ọkùnrin yẹn wà lọ́wọ́ mi tó ní bàbá wa Ṣèyí Mákindé òun ló fún Àgbàlá Gabriel àti Oríyọmí Hamzat láṣẹ pé kán lè ṣe nǹkan bá wù wọ́n. Ṣé bàbá wa Ṣèyí Mákindé, ṣé yóò wá ní Àgbàlá Gabriel ti gbẹ̀yẹ lẹ́ni lẹ́lẹ́ o má yìí? Ṣé tí ẹ bá bá Muyideen nínú situation tó wà, tí ìyàwó bá wà lọ́dọ̀ rẹ̀, tó bá wá sí ìlú èbó, lè fọ̀gbé, lè fọ̀tọ̀, yóò gbowó lọ́wọ́ rẹ̀ ni. Kì í ṣe pé nínú àkáǹtì kìíní iṣẹ́ owó lẹ́tà tákọ́ lẹ́lẹ́ lè ṣe ẹ̀ yẹ̀yàn náà fún ẹ̀ yẹ̀yàn náà fún, yóò gbowó ẹ̀ lọ́wọ́ ni. Ṣé bí Muyideen nílé bàbá onílé ìyá wọn ò ṣe tó lé ìyá rẹ̀ ṣe fún àtàwọn ìyá rẹ̀ oúnjẹ wà lẹ́gbẹ̀ẹ́ kan náà? Tó bá jẹ́ pé wọ́n fẹ́ fojú dẹ̀dẹ̀rẹ̀ wò ni, ọ̀rọ̀ dá sáká lẹ́nu Muyideen ju Àgbàlá Gabriel, ju gbogbo yín kan tẹ̀tẹ̀lé Àgbàlá Gabriel. Ọ̀rọ̀ ẹnu Muyideen dá sáká. Ọmọ Ìbàdàn gan, ọmọ Yorùbá gangan ni, kò sáà múlù mọ́là lẹ́nu rẹ̀. Yàyà Gàmbàrí òde láyàláyà oníkan jáwọ́ lórí ọ̀rọ̀ èèyàn ìwọ.
Ibi tí Lizzy láàánú dé tọ́mọ ìgbẹ́ bẹ́yàn bá gbàyàn àgbà kan là gbà ní. Ó rántí ìgbà àti Àríkẹ́ njọ́ gbọ́ iye owó ríbi kò mọ́ bá bá Àríkẹ́ rí, bẹ́ẹ̀ sì ni ọmọ ìyá rẹ̀ rí. According to bá a ṣe treat ọ̀rọ̀ wọn nígbà yẹn. Wọ́n rú owó tí wọ́n lọ fi rajà tó sọnù lọ́wọ́ Àríkẹ́ nílùú òkèèrè tó ní o, kì í tó ṣe ní Nàìjíríà. Wọn ò mọ̀ tí torí ẹ̀ ní káríkẹ́ ká tì í mọ́lé kó tó padà wá ṣiṣẹ́. Àríkẹ́ tó wá jẹ nínú rẹ̀ náà, ó kún dẹni tó ní mọ́tò nídìí. Ọmọ Àríkẹ́ ibẹ̀ náà ní tí ń jẹ títí mu tó sì ti ṣe, ó ti níṣẹ́ tiẹ̀ tí gbogbo ayé rí. Àṣẹ tó bá tiẹ̀ jẹ́ mi làríkẹ́ ni ibi tí ó tó wà tọ́jọ́ wà yẹn wà láì máa ní kẹ́ ìyá àjọmọ́ gbé bẹ̀ títí dọ̀dọ̀ òkú. Mo ti jẹ́ tó máa ní yàrá mi bí bá lọ́kọ àlejò gbénu yàrá. Bọ́ngálò mi tiwọn bẹ́ẹ̀ yẹn ní yàrá kan níbẹ̀ yẹn wà láì ẹni lọ́rẹ́ǹtì lé níta ni. Kí sì wá rúrú lẹ́yìn tí bá tẹ̀ wá wà bẹ́ẹ̀ àjọ máa kọ́ ọmọ ìbọn ni. Ọkọ rẹ̀ ti ka Àríkẹ́ fún ọmọ. Lizzy sì ti mú ọmọ yẹn gẹ́gẹ́ bí ọmọ rẹ̀, àfọmọ ọwọ́ rẹ̀. Àfàìmọ̀ ni Lizzy wíìlì orí Lizzy, nǹkan míì tí Lizzy ní wà láyà Àríkẹ́ máa ní. Bó ṣe yẹ kó rí fàgbàdà Gabriel àti Muyideen nù, bó ṣe yẹ kó rí fún wa àti Saheed Shittu nù, àbọ̀ ọmọ ni. Kí ló ń sọ lẹ́nu yìí? Jẹ́ ká kóra wọn lọ sí kóòtù kan gbé lọ. Muyideen tó ń sọ báyìí wípé evidence wà lọ́wọ́ òun, kí ló kàn yẹn? Ẹ jẹ́ pé tó bá pè wọ́n sí kóòtù kò tẹ̀lé wọn lọ ni. Ṣé wọ́n pe yí Ájà Lizzy sí ọ̀rọ̀ yìí? Wọ́n ní ìyá Lẹ́kí torí ọ̀rọ̀ tó sọ ẹ ṣé wọ́n á mú kásẹ̀tì tèmi. Èmi gangan sọ pé ó máa rẹ́wọ̀n èmi ìwé tó bá jẹ́ ìlú èbó ni. Àìmọye èèyàn ló sọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ wọn ò tí ì délé ẹjọ́, wọn ní kankan lé yẹn ká pín ilé sí méjì, owó sí méjì kan kó fún Muyideen. Bẹ́ẹ̀ báwọn ẹni tó gbowó jọ lórí nẹ́ẹ̀tì ló parí gáàyà alájẹ. Èmi ò mọ orúkọ èèyàn fi pamọ́ pé mi ò ní dákọ̀ èèyàn, kò kàn mí. Ẹ dákọ̀ mi bó bá ṣe wù yín, ìyá kásẹ̀tì ni. Mo béèrè, ha, kí lẹ̀ ń sọ yìí? Ó yẹ lọ sọ̀rọ̀ ìyá dàmà yìí. Ìyá alájẹ ní rárá o, káwọn wá kó owó tó bá tiẹ̀ ní 2 5 million ní káwọn wá fún Muyideen níláàjì mí sọ ti pọ̀ nìyẹn. Àwọn ẹ̀ gbowó tó jù bẹ́ẹ̀ lọ lórí nẹ́ẹ̀tì. Àwọn dèdèrè náà, ojú wọn ti ń ṣí, ojú wọn ti ń ṣí. Nígbà lóòótọ́, nígbà tí wọ́n rí Muyideen ní tó bá jẹ́ pé wọ́n Muyideen ó rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ ìní Àgbàlá Gabriel rí wà láìkàláì, another case ni. Ó ń tajà ẹ̀ ní abẹ́ ẹ̀gbọ́n ní kódà kó máa ta bàbá àjẹmú, kó máa mú gbogbo, kó máa ta kìtì, kò gbowó lọ́wọ́ anybody, kò sì sòyàn lọ́wọ́ mú, kò lè jáde lóru. Akúrò àwọn èèyàn kájọ́ jókòó. Ẹ mọ iye ìgbà tí Àgbàlá Gabriel gba owó eyín Muyideen ni eyín àwọn àdàbẹ̀ lọ. Ìyàwó tí wọ́n ní tajà ní ọ̀nà Lẹ́kì kìnní kan, ó ní mọ́tò, ó ní ẹgbàá ńlá ní àwọn ìjọba náà lè ló bá rí Muyideen tí sì ń lo mọ́tò, ó wá lòdò wọ́n fẹ́. Ẹ máa kára yín 419 ní gbogbo yín. Tí ìjọba bá rí sí o tó bẹ́ẹ̀, ìwà àbàjẹ́ máa dínkù. Kẹ́ máa fowó àtúnṣe àyìnà lálejò yóò tó kẹ́.
Mi ì tí
Ó yá, tó bá tiẹ̀ wá fẹ́ àkíyèsí Lizzy, nígbà Lizzy tó fi ní problem tó fi tátà ń dàbò, àbá àwọn ló yọjú tó ní àjẹkí fẹ́ẹ̀sì àwọn ẹni yìí? Kò sábà kankan tó yọjú táìmù yẹn. Wọ́n ti ṣẹ́pẹ̀ fọmọ rẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́, wọ́n ti fẹ́ parí ayé ara wọn jẹ́, àwọn náà wá forí kò ní ìsìn. Ìbàjẹ́ pé àfa àkàndìdé gbogbo táìmù yẹn láṣọ pé bóyá ní tó bá yálà dájú sí ló bá fún wọn lówó, láṣọ pé bóyá náà ló tí ó fi ràn Muyideen lówó. Rárá, kò sí bẹ́ẹ̀. Ó ògbó Dọ́kàsì ni ó ṣoore làfà tó ṣoore fún ló fi láyà láyà tí máa ṣàdúrà fún. Ẹni Dọ́kàsì bá ṣoore fún yóò ṣàdúrà fún. Ẹni Dọ́kàsì ṣépè fún tọmọtọmọ, èpè ni wọ́n ìsìn wọgbó.
Bẹ́ẹ̀ ni, mi ní wáyé tì.
Mo bí ó lèrè, ó ṣe gbé case yẹn nígbà náà, Yàyà Gàmbàrí tó wà ní kájáwọ́ lọ́rọ̀ ọmọ.
Màmí, ẹ ṣe bá mi bí Yàyà Gàmbàrí wípé ìjọ tí Gébú lọ gbowó lọ́wọ́ Dọ̀kásì, kí ni contribution Gébú ẹ, kí ni contribution Yàyà? Tó bá jẹ́ wípé ohun tí Dọ̀kásì ṣe fún mi, Yàyà ni wọ́n ṣe é fún, kíru Gébú wá lọ gbowó lọ́wọ́ irú èèyàn bẹ́ẹ̀, ṣé Yàyà máa ọmọ yìí kọjá yẹ gan o? Ọmọ yìí ó kọjá yẹ gidi gidi gan gan gidi.
Abádúrà àwọn mùsùlùmí tán gbé láti bí wọ́n ti gbé, tán gbé láti bí wọ́n ti gbé.
Ọlọ́run tó ń fà mí lọ́tún lọ́sì.
Kódà kò jẹ́ jàmálì kò jẹ́ jàmálì kìíní kan, kò sí tó kàn mí pẹ̀lú yẹn.
Tó fà mí lọ́tún lọ́sì.
Bọ́lá bá ṣe rí yẹn jáwí. Tí ní ti bá ṣe gbóore bẹ́ẹ̀ wà láì inú mi bá dùn tó bá jó ló bá ṣòro ewu ẹ̀.
Màmá mi ì tiẹ̀ ṣe anything that has to do with àwọn ìsìláàmù àbí àwọn pásítọ̀ tó ń gba owó oríṣiríṣi. Màmí, kéèyàn dẹ̀ stoop so low. Ṣe rí Nàìjíríà, gbogbo wa máa gbọ́n. Ẹni tí ó bá ti ṣẹlẹ̀ sí kò ní mọ̀. Kéèyàn dẹ̀ woru Dọ̀kásì yẹn títí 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 tí àwọn set Ẹsábọ́ọ̀dù wà ní Gébú ń sá sí lábẹ́, àwọn náà ń sọ fún bó ṣe máa rìn. Ìwọ tó pèrè ní pásítọ̀ tó dẹ̀ mọ̀ bí Ẹsábọ́ọ̀dù ṣe gbógun tiẹ̀, tẹ́sábọ́ọ̀dù mí ni ẹ, tó jẹ́ pé àwa yìí là ń lọ sókè, tá à ń lọ sísàlẹ̀, tá à ń lọ. Mo ń kó fún Gistlover ni, mo kò fẹ́ Sábọ́ọ̀dù ni mo ń gbèjẹ. Ìwọ wá lórí láyà. Even tí Dọ̀kásì bá pẹ́ pé òun fẹ́ fún ẹ lọ, ah, màmá wa, ah, ó ti wá gbà tán nìyẹn. Ah, ìwọ gbọ́n wá wá account number wà lórí kíní, wàá dá owó yẹn padà. Wọ́n náà gbé sí page wípé àwa náà ti contribute 1 million padà sọ́dọ̀ àwọn ìyá wa. Àmọ́ owó tí òkété, owó ẹkún, owó ẹ̀jẹ̀, owó tó ń ba tèèyàn jẹ́, àwọn tó ń ba tèèyàn jẹ́ tí òkété tó ń forí wọn gbowó yẹn, ṣé ẹ mọ̀ pé gbogbo ibi tó kété bá dá owó sí, ẹ mọ̀ pa burú máa kàn wọ́n? Ẹ̀yin ò mọ̀. Ìwọ Yàyà Gàmbàrí ò mọ̀. Ìwọ ò mọ̀ pé anybody tó bá gba nǹkan lọ́wọ́ òkété á bá òkété pín nínú èpè àti ègún. Ìwọ ò mọ̀. Àbí ṣé oògùn òkété lòkété ń lò?
Kò kí ń ṣe owó ẹ̀mí ẹlẹ́mìí, owó òkú olókùú, owó àyè aláyè. Ó ṣàgbọ́ tí ìyá àbèjì kan tán ló ṣẹ̀kú lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, àbí? Ìgbà yẹn dẹ̀ ló ń fi owó, ló ń fi woman yẹn pa owó. Now woman yẹn ti jọ́ lọ́hùn nípè. Ẹ̀yin tẹ́ ń gba owó, ẹ wá ń sá kiri, ẹ̀fẹ́ níṣòro, ẹ máa níṣòro, torí owó àwọn tó níṣòro náà ń dá fún yín. So kò sí bẹ́ẹ̀ ṣe ní níṣòro, kò sí, ẹ máa níṣòro ni. O bá jẹ́ pásítọ̀, o bá jẹ́ máàmù, o bá jẹ́ pópù, ohun tó bá ti mú ẹ, tó bá ti gba owó ẹ̀jẹ̀, owó ẹkún, owó ìdààmú, owó tó gbà yẹn á mú ìdààmú àti ẹkún wọnú ayé ẹ. Kò sẹ́ni tó lè stop yẹn. Anything that has to do with religion, count me out. I don't do it. I don't do it. Muyideen o, ọ̀nà Muyideen, nígbà tọ́jọ́ ń dáwó fún wọn, wọn pín mí kọ́bọ̀, wọn fún mi ₦1. Ẹ Yàyà that raised false alarm that he was kidnapped. Yàyà that, èmi ò tiẹ̀ mọ̀ clone bàbá, èmi ò tiẹ̀ mọ̀ bọ̀. Èyí tó ṣe fún èmi, àìlè ìjọ mi lójú. Èyí tó ṣe fún mi ìjọ mi lójú gan. Ó dẹ̀ wò mí ṣùṣù láì ní ẹ̀rí lọ́wọ́, ó dẹ̀ wá dàgbé orúkọ mi, èó mi ó ga o, ga o.
Títí tó dẹ̀ fi sóore wọ́n nígbà tó wọ ọwọ́ àwọn alájà, àwọn àáfà, ó dẹ̀ ṣe irú oore báyẹn. Akẹ́gbẹ́ ẹni rẹ̀ ní Lizzy o. Nígbà tó wà lọ́wọ́ àgbàlá.
Màmí, èmi ò ṣe o, mo dúró, mo dúró yìí. Màmí, anything that has to do with social media, àwọn tó bá ń ṣe fún Muyideen, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o, torí pé Muyideen ó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ni, kò kí ń ṣe ọ̀lẹ, kò kí ń ṣe ọ̀lẹ. Muyideen ò ṣẹ̀mí, but èmi ò support anything on this social media. Me, I'm not supporting, I'm not supporting anything on this social media. Kò ṣẹ̀mí, ó ń ṣiṣẹ́ ẹ̀ lọ. Àwọn náà lọ fi báárà tọ́ létè wò. Irú ẹnu ṣòsìn kò ṣiṣẹ́, kò kàwé, kò tajà rí, kò ṣe nǹkan kan rí. Àwọn náà lọ fi báárà tọ́ létè wò. Ẹgbẹ́ ìgbà tán fi báárà tọ́ létè, àwọn ìyá àwọn bàbá òun kan wá rẹ̀ aeroplane fóun. Ayé náà nìyẹn. Ibi tí Ìgbò ti ra gbogbo Nàìjíríà tán, Yorùbá ti dẹgbẹ́ oníbàárà kan máa gbé bára wọn lọ wájú. It's none of my health business. Mi ì dá sí o, mami, mi ì dá sí o. For the fact that Muyideen was a working class person, hustler tó ń kiri nǹkan nínú hold up, ṣó ti eyín òun mo kọ̀ wò, but pé ká máa fi yan tọrọ, because ìwọ Muyideen, initially ìgbà tó fẹ́ fi ẹ́ tọrọ tó ń bẹ̀rẹ̀ gbogbo kinní yẹn, you can pull out, but wọ́n ti, ìwọ náà ti wò pé ha, ó máa lówó gan, ó máa ṣe, ó máa mọ̀. At the end of the day, apẹmọ́nu láṣẹ inú làṣà okò ẹmọ́ padà sẹ́mọ́ náà ni. So everybody ní ẹ̀rọ agbéra yín sẹ́gbẹ́ kan. Èmi kẹ̀, wọ́n dídí wọ́n nù mí lórí gébú ni spiritually. Ọjọ́ tí mo fún message, àwọn fún mi wọ́n nì ni, because ah, mo ti wọ́n ẹ láti last year, má sùn mọ́ wọn o, má sùn mọ́ àwọn èèyàn báyìí báyìí, má gba nǹkan kan lọ́wọ́ wọn, wọ́n sì ń bọ̀ wá close mọ́ ẹ o, torí pé wọn ò rí social media fi bá tiẹ̀ jẹ́, wọ́n ń bọ̀ wá súnmọ́ ẹ. Ó dẹ̀ ní rárá, owó ẹkún wọn yẹn, owó bọ́n ṣe ń ba tèèyàn jẹ́ yẹn, owó yẹn nìkan wá dá, kò dẹ̀ dá owó wọn padà. Ṣe mọ̀ pé ikú ò ní jẹun ẹni, àbí kúkú ló ń mọ̀ ẹ́ rí? So òun náà rówó táwọn èèyàn ń dá síbẹ̀. Ẹ bẹ́ẹ̀ rí ohun tó kété ṣe. Ẹ mọ iye èèyàn tó ń gbé orúkọ ẹ̀ kiri, ẹ mọ èèyàn tó ń gbé àwòrán ẹ̀ kiri. Ìwà ló fẹ́ fún ẹ lówó, fẹ́ fún ẹ 50,000, 100,000, fẹ́ fún ẹ 500, fẹ́ fún ẹ 1 million. Owó kíni? Iṣẹ́ kí ló kété ń ṣe? Iṣẹ́ kí ló ti fa ayé ẹ̀ ṣe tó o dẹ̀ mọ̀ ó ń ba tèèyàn jẹ́, ó ń gba ẹ̀jẹ̀, ó ń gba omi, ó ń ba tẹ̀, ó gbowó nǹkan tó rí pé nǹkan tó kọlùkọlù wọn náà nìyẹn. Even nínú Islam, nínú Bible, kò kì í ṣe gbogbo ọrẹ ènìyàn ń gbà. Ọjọ́ tí mo dẹ̀ sọ tèmi pé báyìí báyìí pé you are going down, kí nìkan kìnìkan kan, èmi kan sọ pé ó ti lọ wẹ̀ sáwọn ọ̀tá ẹ̀ lọ́wọ́. Though ó ṣe ẹ, mo like ẹ o, but ó ti wẹ̀ sáwọn ọ̀tá ẹ̀ lọ́wọ́. Mo dẹ̀ wọ́n ọ̀nù ẹ, má close máwọn people yìí. So ó bá gbó lọ́wọ́ rú àwọn òkété yẹn, táburú bá kọlù ẹ, ń tó sáìn fún ni, because owó tó ń kó fún ẹ yẹn, owó ẹ̀jẹ̀ àwọn èèyàn kan ni, owó ẹ̀mí àwọn èèyàn kan ni, owó ẹkún àwọn èèyàn kan ni. But torí wípé kò kí ń ṣe ẹ̀jẹ̀ àwọn kan lẹ́nìí, wọ́n ń sunkún tí wọ́n náà dẹ̀ máa ṣẹlẹ̀. Àá gba ẹ̀mí wọn, àá bà tí wọ́n jẹ́, àá fi pa owó jọ, wọ́n á fún ọmọ ẹlòmíì náà, wọ́n á mọ bó ṣe rí lára. It's going to be tit for tat. Oh God, oh.
Tọkàn dáńjọ́ náà. Pé evidence wà lọ́wọ́ o, kí ló kàn yín? Ẹ jẹ́ pé tó bá pè wọ́n sí kóòtù, kò tẹ̀lé wọn lọ ni. Ṣé wọ́n pè yí?
Mo ti
Ó ṣoore làǹfà tó ṣoore fún ló fi láyà láyà tí máa ṣàdúrà fún ẹni.
Dọ́kàsì bá ṣoore fún yóò ṣàdúrà fún ẹni Dọ́kàsì ṣépè fún tọmọtọmọ, èpè ni wọ́n ìsìn wọgbó.
Bẹ́ẹ̀ ni màmí, bẹ́ẹ̀ ni, èpè gidi.
Gbogbo ọlẹ́rẹ̀ ó ṣe gbé case yẹn nígbà náà. Yàrá dàgbà yìí tó wà ní kájáwọ́ lọ́rọ̀ ọmọ.
Kò lè gbé. Kò lè gbé.
Àwọn àdúrà àwọn mùsùlùmí tán gbé láti bí wọ́n ti gbé, tán gbé láti bí wọ́n ti gbé.
Wọ́n jáwọ́ lọ́rọ̀ ẹ̀, wọ́n lè jáwọ́ lọ́rọ̀ Nígbà tí wọ́n ní sọ̀rọ̀ sọ jáwọ́ lọ́rọ̀ ẹ̀.
Kódà kò jẹ́ jàmọ́ kò jẹ́ jàmọ́ nìkìní kan, kò sí tó kàn mí pẹ̀lú. Bọ́ọ̀lù bá ṣe rí Tí Lizzy bá ṣe irú oore bẹ́ẹ̀ wà láì inú mi bàdùn.
Mami, mi ṣe o, mami, mi ṣe o, mi ṣe.
Títí tó lè fi sóore wọ́n nígbà tó wọ ọwọ́ àwọn alájà, àwọn àfa, ó lè ṣe irú oore báyẹn.
Mi ṣe o.
Ajẹ́pẹ́ ẹni rẹ ní Lizzy o.
Mami, mi ṣe kankan social media mọ́.
Nígbà tó wà lọ́wọ́ Àgbàlá Gabriel, àwọn àyà tí ẹjọ́ ń gbowó papọ̀, owó ń wọlé fún náà. Wọn ò ní ìdìmọ̀ àwọn ẹni ní ìdìrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Tó bá jẹ́ pé alájà Lizzy ni o ní ẹ̀ńjẹ́ ìyá Lẹ́kí, wọn ò sì fẹ́ yá ó dà ká bá mú wọn náà ní ìsìn fẹ́ ló yá nìsín.
Èmi kọ́ o.
Wọ́n ní wọ́n fọwọ́ lágbá olójú.
Mami, èmi kọ́ o, set up ni.
Ojú èjì rẹ lọ.
Àwọn òkété ni o.
Wọ́n lẹ́sìn tiẹ̀ tàbí wọ́n fẹ́ dáṣẹ̀ díà fún ọ, wọ́n á lọ́mọ kékeré ni.
Mami, àwọn òkété ló gbé fake information lọ fún Gàmbàrí o. Àwọn òkété ni, òun ló mọ iye tó gbàǹbẹ̀, òun ló mọ iye tán fún un. Èmi kọ́ o, èmi kọ́ nìyá Lẹ́kì o. Anything that has to do with social media, mi ò ń dá sí rárá. Àwọn tó ń tẹ̀lé mi tó jẹ́ warriors, àwọn èèyàn mi gangan gan, àwọn ni mo mójútó, not an outsider. Èmi ò ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ mọ́. Mi ò lè wá lọ fún àwọn tó ń ran Muyideen lọ́wọ́. Ọlọ́run á pèsè fún wọn o. Àwọn tó ń ran Gébú náà lọ́wọ́, Ọlọ́run á pèsè bọ́. Èmi lórí social media yìí, ẹ count me out, mi ì dẹ̀ ṣerú rẹ̀ yẹn mọ́.
Ẹni ológun yá nígbà tí kò ṣe fún ẹnìkan ò mọ tó bá wá ń gún yá, ariwo ata òkìkí ọkàn Lizzy lọ́tún, Lizzy lọ́sì, kò sí tó jọ. Tábà tiẹ̀ ṣáàdú èèyàn, Yàyà Gàmbàrí kì í ṣe wọ́n ló yẹ kó ṣàtàkùn.
Ẹ ẹ
Máa gbé gbogbo bọ́ọ̀lù ọba ṣe lọ́ máa gbé jáde. Tí ẹni yẹn o lè ní kàtàkùn yẹn kankan má ṣe oore fún yàn. Ọ̀rẹ́ kí Àgbàlá Gabriel ṣe fún Muyideen? Àwọn ẹni tó ṣoore fún kán dìde fún ẹ̀kú rẹ̀ nísìnyí. Ṣé bó ṣoore fáwọn kan nínú ilé wọn ni?
Ah, ọmọ yìí burú o.
Àwọn yẹn nínú ilé wọn rí wọn. Ó dà tìbá kọ́lé yẹn sínú ojú títì tó ti lágbàlá tó ti rí Muyideen, kó kọ́lé yẹn síbẹ̀. Ó ṣe lè lọ kọ́ sínú Àgbàlá Gabriel níbẹ̀ yẹn. Tó bá jáde lásán, kódà ìlú èbó la ní mọ̀ dákẹ́ rọ́rọ́, ibẹ̀ yẹn ti dákẹ́ kọjá. Ẹnìkan ṣoṣo, ilé ẹyọ kan ṣoṣo yẹn náà ló sì wà bẹ́ẹ̀. Mo béèrè lọ́wọ́ ẹ, ṣé wọ́n gbé bẹ́ẹ̀? Ìgbà tó ọjọ́ tó kọ́ kúrò lọ́wọ́ Saheed Shittu, ó mọ bí ó sáwọ̀ ni, ó mọ inú ilé tó ń gbé ni. Bẹ́ẹ̀ gbogbo ìṣàkà àjọ owó kìíní ni wọ́n fáwọn ìyá rẹ̀. Wọ́n fún wọn lówó ìgbẹ́ gba 100 lónìí, gba 50 lónìí, títí ìgbésí ayé rẹ̀ sì fi bàjẹ́. Tí ìbáṣọ Ọlọ́run ọ̀tọ̀ àtọ́ láwọn èèyàn ọ̀kan lọ́mọ mọ̀ kú iṣẹ́ o. Sọ̀rọ̀ náà wá sí ìparí dìsí. Ṣé tá a bá ní kọ̀ọ̀kan lọ́mọ jáwọ́ lọ́rọ̀ rẹ lónìí, tó bá ń rí gbogbo tí ẹ tó ń ṣe yìí, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ọ, kò lè lọ́wọ́ sí, yóò tiẹ̀ káwọ́ sókè nípa jàmídìí láì kúrò lọ́wọ́. Kí ló ń bẹ́ẹ̀ ká? Kí ló ń bẹ́ẹ̀ ká? Ta ló fẹ́ dìde sí ọ? Kò sí.
Tètè wá dàgbé orúkọ tèmi.
Wọ́n sọ fún yàn ní kankankankan jáwọ́. Kó wá mú orúkọ Alájà Lizzy. Alájà Lizzy nìkan kọ́ ló sọ pé Àgbàlá Gabriel gbé rẹ̀ o. Gbogbo àwọn aráàlú èbó náà sọ pé tó ṣe yẹn, ẹ̀wọ̀n ni ní straight nílùú èbó, ẹ̀wọ̀n gidi ni. Àbọ̀ ògbọ́n tẹ́ sábọ̀dù gan náà sọ.
Lọ́nà gédé Ọlọ́run.
Tó bá jẹ́ tìyẹn ló bá wí.
Lọ́nà gédé Ọlọ́run.
Ìyá alájẹ tó dúró kankan lórí ọ̀rọ̀ ìkọ́ni kò ní ṣe é ṣe yẹn. Ọmọ tó wù ú rí bẹ́ẹ̀ ni, ọmọ bá ṣe gbọ́ pápá ṣe gbọ́kún ni. Of course, sọ lè sọmọ tiẹ̀ bẹ́ẹ̀? Ṣé wọ́n lè ṣe irú oore bẹ́ẹ̀ fọmọ tiẹ̀? Ọ̀tọ̀ọ̀tọ̀ yá náà gbé. Táwọn kan náà tó wá dúró wọn lè. Tó ní kò lè bọ́ sí akẹ́jọ́ máa bára wọn fà á lẹ́bàá Amẹ́ríkà ló wá, yóò mọ̀ ná dọ́là. Adájọ́ tó bá wà ní kóòtù kì í sọ̀kò nù, kò dẹ̀ kúrí làákàyè wọn kò jẹ́ bá wọn ò ní di dọ́là wọn. Bọ́rọ̀ bá ṣe jẹ́ náà máa ṣe sọ, ẹni bá evidence lọ́wọ́ lẹ́jọ́ máa kan. Àgbàlá Gabriel tó torí gangan ó sọ pé ó ní wá o, owó ìṣe wèrè ó lọ tún fídíò wò ni. Kò sì tọrọ owó kan tó fún un. Bàbá wa wí ẹnu bá yẹn, wọ́n sọ orí kọ́mọ́tà gbé lórí orí òfowó ni àtàfà àti pásítọ̀ tí ń sọ̀rọ̀ yánmọ́yánmọ́ lẹ́nu nínú ẹ̀kọ́ yìí kan ó lè sọ orí fún oní ọ̀fọ̀lẹ̀ Oní ọ̀fọ̀ ṣọ́ọ̀ṣì, oní ọ̀sẹ̀ gbogbo ẹ̀ tó ní evidence rẹ̀ lọ́wọ́.
Àwọn èèyàn yàkà, àwọn èèyàn yàkà gan.
Àwọn ará àwọn míì tó wà bẹ́ẹ̀ wọn ò ṣe yẹn bẹ́ẹ̀ bí wọ́n help ẹ̀ ni. Òun sì ti gbọ́gà bẹ́ẹ̀ nìyẹn kán ní kó jẹ́ kó yọ ọmọ kó ìwé ọ̀tà. Táìmù yẹn gan tó bá lóun ò ṣe Christianity, kò sí tó bá dìbò ló ti sọ fún wọn. Ó ní mùsùlùmí lòun. Ó ní mùsùlùmí lòun. Bó bá jẹ́ Christianity náà, kò sí tó bá dìbò, ó wù nínú rẹ̀ ló dùn. Kódà kó tó níṣẹ̀ṣe, inú ẹ̀ ló dùn. Bọ́ọ̀lù àṣẹ fàyàwó fọkùnrin ká tó máa wo bí ó ṣe bá sùn. Yàyà Gàmbàrí. Òjà lẹ́nu kankankankankan, Alájà Lizzy ọlọ́bọ̀ má lọ, kò ní lọ́ọ̀bù ẹ tó bá fẹ́ fi mọ́ ẹ o. Kí ló ṣe é tí ò ṣẹlù mí? Kí ló dé? Ọ̀rọ̀ yìí wọ́n ti fi rẹ́ bàbá Ṣèyí Mákindé, wọ́n ti fi rẹ́ lára nà. Tá bá máa parí ẹ̀, wá parí ẹ̀. Bí ọ̀bá ṣe ọ̀rọ̀ ti di ti state nísìn, Ìbàdàn kan náà ni wọ́n kan tún wò. Kí adájọ́ má ṣe bí bóyá tó lóun bá àwọn governor òun mọ̀yàn yóò fi lè kó lé lọ bẹ́ẹ̀. Charity lẹ́lẹ́ ń ṣe tí Dọ́kàsì nìyẹn. Ó gbọ́ òwe tí àlùjọ ń sọ ni. Ó ní lórí platform wọ́n dá 3 million, 5 million, wọ́n ń gbé fún yàn, ṣùgbọ́n àwọn yẹn àwọn ò rí wọn lónìí. Bẹ́ẹ̀ ni ẹ bá gbé 3 million fún yóò dá 6 million padà fún yín. Tí ò bá sí ní tí bá fàdúrà sóore fún yín, ṣé kò tí ì tó ni? A máa sanwó wọn ni. Owó olówó ni. Ẹlẹ́dẹ̀ẹ́ ni wọ́n fi pẹ̀lú owó, ó gbọ́dọ̀ dáhùn. Olóńṣiṣẹ́ lọ́wọ́. Ǹjẹ́ ẹ̀yin rí ẹnì kankan tó jẹ́ pé nù kò ní ti Dọ́kàsì tó ní à Dọ́kàsì o, ìgbà báyìí o, àwọn èèyàn gbé poison mu nígbà Dọ́kàsì. Àwọn èèyàn fẹ́ pokùnso.
Ṣé ẹ ń gbọ́, ẹ̀yin èèyàn? Ẹni tó ń bully èèyàn débi pọ́n ń gbé poison mu, àbí yáyá? Ó kọjá yẹ gan o, ó kọjá yẹ gan. Ó mọ nǹkan tó kété ṣe fún family tèmi ni, ó mọ nǹkan tó kété ṣe fún aláàjì ni.
Tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ yín, o ò mọ bí òkété ṣe wá bayé mùsùlùmí ẹgbẹ́ yín jẹ́. It's quite unfortunate. Ẹ tó bá rí yín, tó bá rí ìdí yín dáadáa, gbogbo ẹ̀sìn tẹ́lẹ̀ ń ṣe ní Nàìjíríà, àgàgà Yorùbá, ẹlẹ́tàn ẹ̀dá ni yín, onírọ́ ni yín. O mọ tí òkété ṣe fún ìdílé wa? O mọ tírú òkété bá wá dáwó síbì kan, ó dẹ̀ rò pé ni ò ní bá òkété pín nínú èpè àti ègún yẹn. Tó kété bá dáwó níbì kan, o ṣàìmọ̀ pé òkété lọ set ẹni yẹn up ni. O ṣàìmọ̀ pé Esabod lọ set Gabriel up. O mọ̀ àbí? Pàápàá jùlọ mùsùlùmí ní ẹ, mùsùlùmí òun ní ẹ. Kí ni àlùkùránù sọ nípa ọmọ ìyá yín? Ibi la wà tẹ́sàbọ̀dù, Dọ̀kásì, Sọjí, àwọn Christian tó ń fi voice note aláàjì tó fi pa méjì, tó fi pa millions of naira. Ẹ̀yin lè máa jáde ẹ̀wọ̀n kọ́ mọ́ṣáláṣí wọn kọ́ mọ́, wọn á kọ ẹni tí àwọn Christian ti bà tiẹ̀ jẹ́, á wá kọ́ mọ́ṣáláṣí fún yín kẹ́ má bàa kú. Wọn á kọ àwọn ará ń kírun, ọ̀ràn èèyàn mẹ́kọ́ á ràn yín, iṣẹ́ tẹ́ sílẹ̀ pọ̀. It's quite unfortunate pé everybody nílẹ̀ Yorùbá ò ní ẹ̀sìn àti jẹ ni wọ́n ní, kò sí anybody tó ní ẹ̀sìn. Ṣé bá ọmọ ìyá ẹ̀ ni Muyideen? Ọmọ ìyá ẹ̀ òun ni Muyideen. No matter what, ọmọ ìyá ẹ̀ ni, ọmọ ìyá ẹ̀ òun ni. Ogun tóun tí Muyideen dẹ̀ ń bá pò lọ́wọ́ ẹ̀, ìwọ náà ti fìgbà kan nírú ogun yẹn rí. Ó ti fìgbà kan nírú ogun yẹn rí, tó dẹ̀ já wọn kan ló dúró tiẹ̀. Èyí pásítọ̀ tọ̀hún, ṣebí Kírísítẹ́nì ní òkété tó lọ gbé owó fún. A ní àti jẹ lẹ́ní ẹ̀ ní ẹ̀sìn, àti jẹ àti mu lẹ́ní ẹ̀ ní ẹ̀sìn. Òun làánú ẹlòmíì ṣe máa ṣe mí tó ìrírí làgbà o. Ibi táyé bá tì ẹ́ dé ló máa gbọ́n dé. Kò sí kankan nu yín tó lẹ́sìn. Ọmọ ìyá ẹ̀ ni ọmọ kò sí. Tán bá nílé ni o kí Yorùbá pín, wọ́n á pín mọ́ ẹ. Tán bá wá ní Christian àti Muslim ẹ pín, ò ní tẹ̀lé àwọn tọ̀hún lọ, àwọn tọ̀hún náà dẹ̀ ní tẹ̀lé ẹ lọ. Though we are one, nìkan kan ṣe náà ni wá o, ní gbogbo wa o, but tó bá di bí business, Christian dá dúró. Ìran Christian ló ra private jet. Ìran ìyálàyà títí yín nínú ẹ̀sìn ìsìláàmù, kò ń ṣe ìsìláàmù ti wà o, kì í ṣe ìsìláàmù o. Ìsìláàmù kò tí ì sírun àfa kankan tó ra spoke helicopter rí, ká máa ti sọ private jet. Níbi tí ìlara àti ìkà tó jẹ yín nínú dé, ẹ̀ ń support ara ta. Mi ò rí àfa kan ṣoṣo kó jáde nígbà tí ẹnu ìṣó ń grant interview kiri, nígbà tí òkété máa wá ìkéjọba yìí, tẹ́sábọ̀dù ń ṣe orí burúkú tó dẹ̀ ń play voice note ọmọ mùsùlùmí ẹgbẹ́ yín. Yàyà, ó fọ́ hand mi o, ó fọ́ hand mi gidi gan gidi ni o.
N tó fojú àwọn èèyàn rí, èèyàn mélòó ló ṣe oore fún? Tá a bá kà bóyá náà pé 10 ṣé láàárín àwọn 10,000, 100,000 tó fún wọn, wọ́n bá ṣiṣẹ́ ni wọ́n bá bẹ́ẹ̀ bú, wọ́n bá ṣe pẹ̀lú àwọn èèyàn, wọ́n sì ń jìyà ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn náà sàn gbogbo wọn yóò tún ká nìsín. Kí lẹ́ ń sọ yìí? Oore tó bá ṣe fún mi ni máa fi fún ẹ lẹ́sàn.
Àwọn people Elémi ni ìyá Lẹ́kì, ìyá Lẹ́kì kọ́.
Tí ìbá sì ní oore ló ṣe. Tẹ́ ẹ bá dúró de pé ká ní ìkàyé náà kó tó wá sóore yẹn, torí owó ní àlùjọ nù yẹn, bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ máa fún irú Dọ́kàsì lówó náà, yóò wá máa dáwó sápò àlùjọ sínú ohun àlùjọ. Sọ́ni tó ń daft ni sáwọn èèyàn yẹn ya wèrè ni kó tó di oníṣáríìtì.
Mami mi ní wáyé tì àwọn tó lápá wọn lẹ́sẹ̀. Yorùbá dẹ̀ sọ àwọn èèyàn wọn darọ. Níbi tí Ìgbò tí ń empower ara wọn, tó ti ń ṣe importation, tó ti ń ṣe gbogbo ẹ̀, Yorùbá dẹ̀ di arọ, ó di afọ́jú. Ẹ èyí ti bí afọ́jú ike pepper soup, ó wá mú gúdà tó ń ṣẹ́gun lọ́sọ̀ gangan. Èyí ọ̀gá wà nù kálọ́ second calabash ọ̀gá, ìyẹn mú orí iṣẹ́ wu mami nínú ọ̀gbẹlẹ̀ yìí, kéèyàn mú odidi orí ẹran, ó wá jẹ orí iṣẹ́ wu tún àbórí nǹkan bí pẹ̀lú bí ẹ̀ tútù, ó wá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ó ní káwọn èèyàn wá dáwó. Ọ̀rọ̀ owó ló ṣẹlẹ̀ yìí o, owó ńláńlá. Nǹkan ti ṣe Yorùbá, nǹkan ti ṣe Yorùbá Yasin, nǹkan ńlá ti ṣe Yorùbá, nǹkan burúkú, nǹkan gidi, nǹkan burúkú ti ṣe Yorùbá lórí ọ̀rọ̀ owó jíjà.
Charity ó Orúkọ Dọ́kàsì nílùú ni Èṣù of London, Èṣù of London. Àwọn kan dẹ̀ sọ.
Ẹni tó ń rùtù fún nìyẹn. Ìyàwó kẹsẹ̀ tí mi ní wá yín tí ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ìyá ni woman, mo love woman yìí, Ọlọ́run.
Àwọn kan dẹ̀ sọ ẹgbẹ́ náà, ìyá àbèjì kì í ṣe 18 years, ó lè dá sọ̀rọ̀ rẹ̀, kì í ṣe 18 years. Ṣé báwọn ṣe rí ní ìyá àbèjì ṣe rí? Ṣé bí disable ni Dọ́kàsì náà ti
Ìwọ yàyà, o ò sọ̀rọ̀ nípa ìyá àbèjì tó kú o, àbí Mo wá ní kán máa ran Muyideen lọ́wọ́, kán máa ran èèyàn kan lọ́wọ́, kán máa ran tágbàdo, kán máa ṣé ó tọ́ sí ẹ. Ó tún wá ń porúkọ mi sínú tí mi mọ́wọ́ mi ò mẹ́sẹ̀ ẹ́ ẹ́. Ṣọpẹ́ Ṣọpẹ́ Fatima Yetunde, I always try to follow her kini kan. If she wants to fight him, she would have given him serious lamba by now. She's telling him time after time that she's disappointed, that she's disappointed and leaving room for reconciliation. Ta nìyẹn? Mo ń bọ̀, mi rí àwọn èèyàn, mi rí nǹkan tó ń sọ. Yàyà went wrong. Yàyà, what's wrong? You really fall. Mo ẹ fumble.
Náà ti ń gbowó bàbá ó náà sì ń gbowó fún yàn, kí ló dé tí ò náà fónítọ̀ tó jẹ́ pé fi ń joyè ni, fi ń ra mọ́tò sára, fi ń ra lẹ́jọ́.
Ẹ ó fi ń ralẹ̀ jọ ìyá kẹsẹ̀ tí mi ní wá ẹtì sẹ́ ìyá yìí. Ẹ.
Ra lẹ́jọ́. Ẹ wá tún ní kán máa dáwó fún yín. Ẹ rí pé ẹ ti ya wèrè, ẹ ti sọ àwọn aráàlú èbó, ẹ ti sọ wọ́n dolòṣì, ẹ ti fi àlùbá ògùn yín ó ti sunkó, kò tún gbérí mọ́ láyé.
Wọ́n máa dáwó, àwọn dẹ̀ ń joyè, wọ́n ra mọ́tò, wọ́n ń kọ́lé, wọ́n ralẹ̀ rẹpẹtẹ.
Ẹ̀yin olè Ọlọ́ṣà.
Òkété olè.
Ìyá àbèjì yẹn, àwọn ọmọ ẹ̀ wọ́n ní ìdìrànlọ́wọ́ gidi látọwọ́ ìjọba.
Màámi, táwọn ìjọba bá ti filẹ̀ ńsìn, wọ́n lọ kó àwọn ìbejì tọrọ owó ni, kò sí nǹkan kan. Wọ́n lọ kó ìbejì tọrọ owó ni, àwọn lọ kó ọbẹ̀ ló sọ yẹn. Ebi nǹkan fẹ́ ṣe fẹ́ nu ìṣó nìyẹn tí mò ń pariwo ń gbà yẹn. Ẹ má pa kẹ má fòkú ẹ̀kọ́ wa lọ́rùn o, torí àwọn ọmọ ẹ̀fẹ́ fẹ́ fi tọrọ bára. Mò ń sọ́gbà àwọn èèyàn wò pé kí ni Lizzy sọ pé òun nìyí ń sìn.
Ìjọba tíjọba tọrọ ìbá parí, ìjọba, mo mọ̀ pé ìjọba wọn mọ̀ bá ṣe máa ṣàwọn ọmọ yẹn.
Ní kí ni? Mami, ẹ wò ó.
Ṣẹ́ni tó bímọ fún kí lẹ̀ ń sọ yìí? Èèyàn gbọ́mọ lọ́sàn-án gangan, ó gbé mọ́ra, ó wá fẹ́ lọ yín nù, òru ló fi gbé lọ gbé wọn kalẹ̀.
Òru.
Who does that?
Lẹ́yìn tó ti fi wọ́n gbógun lọ́gọ́ millions of naira, uncountable millions. Ẹ̀rí ìtọ́nà kọ́lé alájà 10 fún náà. Ah, Ọlọ́run ṣàánú wa.
Àbí bó lẹ ṣe máa sọ ìbò yín?
Ẹgbà ẹgbà.
Ta ló ṣe irú ẹ̀ tó mú jẹ gbé?
Mi ní wáìtì.
Ẹ wá ní Dọ̀kásì òní kò lẹ́jọ́ lórí ọ̀rọ̀ ìyá àbèjì. Bó ni ò ṣe ní rẹ́jọ́ lára ìyá àbèjì? Àbáwọn ẹni tó ti bà ọjà wọn jẹ́ kìtìkìtì, tó ṣí òhò wọn kalẹ̀ lórí kinní bí.
Ẹ tó gbé òhò wọn síta. Imagine kí pásítọ̀ máa gbowó lọ́wọ́ ẹni tó ń gbé òhò obìnrin ẹgbẹ́ ẹ̀ síta. Ẹ kí pásítọ̀ máa ní relationship pẹ̀lú àwọn ẹ̀sà board. Ẹ.
Àbáwọn bíi Ṣadé tó ti pokùnso tọ́nà táwọn jí wálé.
Ẹ̀yin náà ẹ wo, ẹ wo atrocity òkété. Gbogbo yín tẹ̀ ń wò wá, ẹ wo atrocity òkété. But tówó bá ti wà, kò sẹ́ni tẹ́nibọ́dì ò lè ṣiṣẹ́ fún, àti Muslim o àti Christian o, kò sẹ́ni tí ò lè cross iṣẹ́ tówó bá ti wà. 5,000 upward, cross iṣẹ́ ni.
Ẹni wá dọ̀rẹ́ rẹ̀ sábọ́ọ̀dù lónìí, ó sì dé kóòtù. Ẹ wá ní ó má lọ kóòtù, ẹni wọ́n má ti òun náà mọ́lé.
Ẹ, Sọjí ńkọ́?
N tó gbà lérò ńlọlọ́ ń gbé fún ní ìsìn.
Sọjí ńkọ́?
Blọ́gà tó bá lóun ń ṣe ti Dọ́kàsì lórí kíní, ojú ayé ni. Ojú ayé ni. Dorcas is evil, ó yẹ kó jìyà ẹ̀ṣẹ̀. Èmi ò ní òní jáde, èmi ò sì ní kò ní bọ́m̀bẹ̀ o, ṣùgbọ́n yẹ kó jìyà ẹ̀ṣẹ̀.
Ó máa ṣẹ̀sín kú ni, màmí, ẹ̀ máa wọ̀rí, ó máa ṣẹ̀sín kú ni, máa ṣẹ̀sín.
Ṣó lérò pé ẹlòmíì tó bá pàdé Dọ́kàsì lásán, ikú tó fi lọ̀ wọ́n yẹn wọ́n á fi lọ̀ ọ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èmi ò ń sọ̀rọ̀ tèmi sábẹ́ àwọn pé kí n máa bẹ̀rù àti sòótọ́ ọ̀rọ̀. Yàyà Gàmbàrí, lọ ṣọ́ra ẹ.
Ó tiẹ̀ ti ṣe lè tẹ̀.
Òde amúra kankankan. Ìyá Lẹ́kí, ọ̀rọ̀ tó sọ ti ṣẹ. Lizzy nìkan kọ́, ẹ mú Lizzy kẹ́ lóun ló sọ̀rọ̀ pé Àgbàlá Gabriel máa lọ ẹ̀wọ̀n. Àwa
Ṣé Dọ̀kásì ò gbá àwọn èèyàn lọ ẹ̀wọ̀n ni? Ṣé Dọ̀kásì ò gbá àwọn èèyàn lọ ẹ̀wọ̀n? Àbí owó ẹ̀jẹ̀, owó omijé èèyàn kan ṣáà ní Dọ̀kásì lọ donate síbẹ̀? Kò dẹ̀ sí èpè tó máa mú Dọ̀kásì tí ò ní mú gbogbo ẹ̀dá tí Dọ̀kásì bá lọ fi owó ẹ̀jẹ̀, owó ẹkún yẹn tó bá lọ kó fún wọn. So it's tit for tat, it's tit for tat. Tó bá máa gbówó ń bì kan, ẹni aburú tó bá máa ṣẹlẹ̀ sí ẹ, wàá ready náà ni. Owó rè, ikú rè ni. Owó rè, wàhálà rè. Owó rè, ìfọ̀kànbalẹ̀ rè. Ìwọ ló máa choose ibi tó ti fẹ́ gba owó ẹ̀.
Ngbà tó gbowó, àwa iṣẹ́ àpè ṣàkíyèsí pé, ah, Esabod ń bọ̀ wá fún Esabod ń bọ̀ wá fún ẹ o. Ó dẹ̀ ní rárá, lórúkọ Jésù yìí náà ni gbogbo ẹ̀. Ìyẹn ò dẹ̀ pé mímì ò dá sọ̀rọ̀ wọn, bọ̀ tèmi ni pé ẹ̀tọ́ anybody, yálà o fẹ́ ran Muyideen lọ́wọ́ àbó ran Muyideen lọ́wọ́, ẹ̀tọ́ anybody ò bá yé Muyideen jẹ́, torí Muyideen ò kì í ṣọ̀lẹ, kò ń ṣe blackmailer, kò jókòó sórí social media kó bá tẹ̀yàn jẹ́. Muyideen ò fi yàn tọrọ bára. Èmi ò support ẹ o, mi support Muyideen because ó ní àǹfààní àti sọ pé òun ní kọ́kọ́ ló wọ́sùn nínú odò òpìjọ́ tó lọ bá náà. Ó láǹfààní láti wò pé ìfọ̀kànbalẹ̀ òun ó ṣe kókó, but òun náà wò pé òun náà tètè fẹ́ arrive. Muyideen rántí bèrè lọ́wọ́ rẹ̀ wípé èèyàn mélòó náà dáwó fún tó ṣoríire rí? Èèyàn mélòó? Ṣé àwọn tí wọ́n ń dáwó fún yẹn, àwọn yẹn ò ní bùkátà? Wọn ò ní bùkátà tó fẹ́. So, but it is wrong of anybody láti tako ẹni yẹn tó rọ́ ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, kò dẹ̀ ń ṣe blackmailer, kò bá tèèyàn jẹ́, kò jókòó sórí social media kó bẹ̀rẹ̀ part 1 to 1 billion kó máa pààyàn. So kí ló tẹ́ yẹn ń takò? Bí support yẹ o, ẹ má ní mo sọ bí support any one of them. Ó ti yẹn ohun tó gé Muyideen jẹ́ ló fi rùnà gá ẹ̀ ìyẹn gébú, ó lè gbé, ó lè gbà everybody wọn.
Àwa yìí náà jáde pa aṣọ bẹ́ẹ̀. Èmi ìyá kàṣẹ́ẹ̀tì tiẹ̀ ni mo kọ́kọ́ sọ. Ó lọ wo platform àwọn ẹni tó sọ̀rọ̀ ni. Àwọn ẹlòmíín pè wọlé, ẹ̀wọ̀n straight ní tàgbàlá Gabriel tó ṣe yẹn.
Ó lọ nà àgbàlagbà.
Lúlù lásán tó ti.
Àgbàlagbà ni, àgbàlagbà ló nà. Tó bá dọ̀là tẹ́ni tí n bá ṣe bọ̀bọ̀ yẹn, àwọn èèyàn sì máa refer sórí nínà tán nà. Even kó má ní kankan ṣe pẹ̀lú nínà tán nà, wọ́n á refer sórí nínà yẹn. Ìwọ ṣe bọ́mọ kékeré ni ìwọ, kí ni ìwọ mọ̀? Àwa táwọn wò wọ́n ní tí ọmọdé méjì bá ń gégi, àgbàlagbà ló máa mọ ibi tó máa wó sí. Èmi tí mo ti rí bọ́rọ̀ yẹn ṣe lọ, tí mo dẹ̀ ti rí connection ẹ̀, mo dẹ̀ ti rí tẹ́sábọ̀dù ti mí ní ẹ̀ ti pẹ́ tó dẹ̀ ti lọ close mọ́ wọn ẹ̀hẹ́n. So báwo lè fẹ́ survive ẹ̀?
Tó ti na máa yẹn. Ká tó wá ní ká tó wọnú ọ̀rọ̀ yẹn dáadáa. Ìyálájé tó fárígá, òun náà mọ̀ ọ́n. Ìgbàgbàlá Gabriel ti kó bá gbogbo òjò àwọn. Kò kàn fẹ́ sọ ni, kò fẹ́ gbójú tì ní. Kí lẹ̀ ń sọ yìí? Ó ṣe lóore, oore òfowó.
Ah, kò tiẹ̀ kàn mí.
Ṣé ẹ lérò pé Ọlọ́run gbàgbé àgbà ó gbàgbé Muyideen ni? Ọlọ́run ò gbàgbé rẹ̀.
Fatima Yetunde sọ pé as I'm seeing things now, Yoruba don't have anything called religion. Either Muslim, they don't have any religion. Àti jẹ́ everybody wọn ò lẹ́sìn kankan.